Ẹ jẹ́ kí a di ojú wa
As we are praying the unities on another wonderful day
bá a ṣe ń gbàdúrà ní ìṣọ̀kan nínú ọjọ́ ìyanu mìíràn
on Sunday service for us to receive the blessing again in the presence of the living God.
nínú ìsìn ọjọ́ àìsinmi èyí tó ti ṣètò fún wa láti tún gbádùn ìbùkún láti ọ̀dọ̀ rẹ̀
In the month of the reign as a commander.
ní oṣù gbígbé ìgbé ayé aláṣẹ.
The most precious Father, Lord, we thank you, Jesus, because you are God. There is no one like you. All power in heaven and earth belonging to you.
Ọlọ́run alágbára, dúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run láyé àti lọ́run, gbogbo apá àti agbára jẹ́ ti yín.
Lord, we thank you for the miracle of sleeping and waking up.
A dúpẹ́ fún ìyanu sísùn àti jíjí láyọ̀.
Thank you for ushering us unto your presence these times.
A dúpẹ́ pé ẹ tún mú wa wá síwájú yín láàárọ̀ òní.
Lord, you bringing us unto your presence and to bless us,
Ẹ tún mú wa wá síwájú yín láti bùkún ayé wa.
not to condemn us, just to lift us up, not to knock us down.
Kì í ṣe láti dá wa lẹ́jọ́, ṣùgbọ́n láti gbé wa sókè. Kì í ṣe láti rẹ̀ wá sílẹ̀.
Lord, we are here before you these hours on another wonderful Sunday service to receive from you.
Bàbá ti wà wájú yín lákòókò yìí ní ọjọ́ ìsinmi àrà ọ̀tọ̀ mìíràn láti gbà láti ọ̀dọ̀ yín.
Lord, speak to your people.
Olúwa, ẹ bá àwọn ènìyàn yín sọ̀rọ̀.
Lord, speak to your people.
Ẹ bá àwọn ènìyàn yín sọ̀rọ̀.
And Lord, speaking unto us today.
Olúwa, ẹ bá wa sọ̀rọ̀ lápapọ̀.
Let there be word from your mouth to our heart.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín jáde láti ẹnu yín sí ọkàn wa.
And the mystery in your word that will make us claim our champion over the Lucifer
Àti ìjìnlẹ̀ ọ̀rọ̀ yín tí ò mú wa gba ìṣàkóso wa lórí èṣù.
and make our eyes open to be open to what you have planned for us.
Tí yóò sì jẹ́ kí ojú wa ṣí sí ohun tí ẹ ti ṣètò fún wa.
And for us to live the life that you are expecting from us.
Fún wa láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tẹ̀ ń retí lọ́wọ́ wa.
And to become what you want us to become on the earth.
Àti láti lè jẹ́ ohun tẹ́ fẹ́ ká jẹ́ lórí ilẹ̀ alààyè.
Lord, open our eyes in the name of Jesus.
Olúwa, ẹ ṣí ojú ìmòye wa lónìí.
Open our spiritual understanding.
Ẹ ṣí òye ẹ̀mí wa.
We bind every power, territorial spirits, and any environmental power
A mú gbogbo agbára so. Gbogbo àwọn agbára lálẹ̀. Gbogbo ẹ̀mí tó wà láyìíká àti àyíká.
fly in the firmament, on the ground, in the sea, that can stand against the profits of your word.
Èyí tó ń fò lójú ọ̀run, tó ń fò lórí ilẹ̀, tó wà nínú òkun. Tó lè dúró lòdì sí èrè ọ̀rọ̀ yín lónìí.
Any bird of the air that can pick your word in our heart,
Gbogbo ẹyẹ ojú ọ̀run tó lè fẹ́ ṣàrọ̀ yín jẹ nínú ọkàn wa.
we destroy their power today.
A lòdì sí agbára wọn lónìí.
Lord Jesus, as we are going your word, be with us right now.
Bàbá, bá ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, ẹ darapọ̀ mọ́ wa.
Let the power come down.
Ẹ jẹ́ kí agbára yín kó sọ̀kalẹ̀.
Let your word moving with a power and locate every problem of the man and set every captivity free and bless all my viewer today and everyone under my voice.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín rìn pẹ̀lú agbára. Kó sì ṣe déédéé gbogbo ìṣòro ayé kọ̀ọ̀kan. Kó sì tú gbogbo ìgbèkùn sílẹ̀. Kó sì bùkún fún gbogbo àwọn tó wò mí àti gbogbo ẹni tó wà lábẹ́ ohùn yìí.
And let today be a blessed day today.
Kí òní jẹ́ ọjọ́ ìbùkún fún
And the remaining day in this month, let be a wonderful month to thy life.
Kí ọjọ́ tó sì kù nínú oṣù yìí gbogbo kó jẹ́ ayọ̀ fún ẹnìkọ̀ọ̀kan.
Thank you, Father, because it is answered.
Ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́.
For in Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà.
Say loud and wonderful amen.
Ṣe àmín tó rinlẹ̀.
I welcome you to the another wonderful service
Mo kí ọ káàbọ̀ sí ọjọ́ ìsinmi ọ̀tun.
on today's Sunday service in the presence of the living God.
Nínú ọjọ́ ìsinmi ọjọ́ ìsinmi níwájú Ọlọ́run alààyè.
My own prayer for someone here in the name that above other name, especially all my viewer and everyone under sound of my voice.
Àdúrà mi fún ẹnìkan bí lónìí ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Pàápàá gbogbo àwọn tó ń wò mí àti àwọn tó wà lábẹ́ ohùn mi gbogbo.
Today, you begin to reign.
Lónìí, ẹ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun.
I say you begin to rule.
Ẹ ó ṣe bí aláṣẹ.
You will come. You will control.
Ẹ ó ṣàkóso.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I say you will control.
Ẹ ó ṣàkóso.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
It is done.
Ó sì rí bẹ́ẹ̀.
Nothing will change it.
Ohunkóhun ò ní yí padà.
For the couple of many months, in fact, couple of many weeks, we have been looking to the topics of the reign as a commander.
Fún bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn báyìí ni a ti ń kíyèsí àkórí tó sọ wípé gbígbé ìgbé ayé aláṣẹ.
Reign. Reign as a commander.
Gbígbé ìgbé ayé aláṣẹ.
You will reign as a commander.
Ìwọ á gbé ìgbé ayé aláṣẹ.
I say you will rule as a commander.
Ìwọ á ṣàkóso, wàá jọba bí aláṣẹ.
Shall we follow me to the book of the Isaiah 55?
Ẹ bá mi lọ sínú ìwé Àìsáyà orí karùndínní.
The book of the Isaiah chapter 55.
Ìwé Àìsáyà orí karùndínní ọgọ́ta.
I read from verse 4 and 5.
Wọ́n kà láti ẹsẹ̀ kẹrin dé ìkarùn.
Behold, I have given him for a witness unto the people, a leaders and commander unto the peoples. That is the word of God to you.
Kíyèsí, èmi ti fi ọ́ fún àwọn ènìyàn, fún ẹlẹ́rìí, olórí àti aláṣẹ fún àwọn ènìyàn.
He said, I have given you and I made thee as a witness to the people, a leaders and commander.
Ó ní èmi ti fi ọ́ fún àwọn ènìyàn, fún ẹlẹ́rìí àti olórí.
A witness of the glory, the witness of God power.
Ẹlẹ́rìí ògo. Ẹlẹ́rìí agbára Ọlọ́run.
Because you are the God ambassador on the earth.
Torí wípé ìwọ jẹ́ aṣojú Ọlọ́run lórí ilẹ̀ alààyè.
You are representing God on the earth.
Ìwọ jẹ́ aṣojú Ọlọ́run lórí
And God now say you are a leader and you are a commander
Ọlọ́run ní olórí àti aláṣẹ ni ọ́ sí àwọn ènìyàn.
to the peoples. He said in verse 5, say, "Behold, thou shalt call a nation, and thou knowest no, and the nation that knew not thee shall run unto thee, because the Lord God and the Holy One of the Israel, he has glorified thee." He will glorify you today.
Ó ní kíyèsí, ìwọ yóò pe orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀, àti orílẹ̀-èdè tí kò mọ̀ yóò sáré wá sọ́dọ̀ rẹ, nítorí Olúwa Ọlọ́run rẹ àti nítorí Ẹni Mímọ́ Ísírẹ́lì, nítorí òun ni ó ti ṣe ọ́ ní
So we are in the month of the reign as a commander.
A wà nínú oṣù gbígbé ìgbé ayé aláṣẹ.
So God has chosen thee to be a leader and also a commander.
Ọlọ́run ti yàn ọ́ láti jẹ́ olórí àti aláṣẹ.
Because the Bible says it has been glorified thee.
Bíbélì wípé ó ti ṣe ọ́ lógo.
He chose you.
Ó ti yàn ọ́.
And First Peter chapter 2 verse 9.
Ìwé Títù orí 2 ẹsẹ̀ 9.
First Peter chapter 2 verse 9.
Ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9.
The First Peter chapter 2 verse 9.
Ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9.
The Bible says you are a choosing generation, a royal priesthood, an holy nation,
Ó ní àwa ní orílẹ̀-èdè tí a yàn, olú àlùfáà, ìran tí a ti yàn, orílẹ̀-èdè mímọ́,
the holy nation, and the one called from the darkness to sowing the praises of God, to sowing the praises of God in marvelous light.
ẹ̀yin tí a ti pè jáde nínú òkùnkùn láti fi ìyìn Ọlọ́run, ọlá ńlá Ọlọ́run hàn lẹ́yìn tó ti pè wá kúrò nínú òkùnkùn.
From today, in the name that above all name, whatever thing that stand as a shame in your life, does not reveal the glory of God in your life, an end shall come unto thee today.
Láti òní lọ, ohunkóhun tó dúró bí ìtìjú nínú ayé rẹ, èyí tí ò fi ìtànṣán ògo Ọlọ́run hàn, òpin yóò dé bá wọn lónìí.
I say, end shall come unto thee today.
Òpin yóò dé bá nǹkan yẹn lónìí.
And I want you to know something, because it's a word pronunciation from the mouth of God.
Mo fẹ́ kó o mọ nǹkan kan lónìí. Torí ó jẹ́ àṣẹ ọ̀rọ̀ tá a ti ẹnu Ọlọ́run sọ jáde.
He said, God said He has appointed thee and to become a ruler and to rule over the people, to become a commander and to exercise the authorities
Ọlọ́run wípé òun ti yàn ọ́ gẹ́gẹ́ bí olórí láti ṣàkóso lórí àwọn ènìyàn, láti jẹ́ aláṣẹ, láti máa gbé, láti máa pàṣẹ,
and exercise the authority over everything that God created.
láti máa pàṣẹ lórí ohun gbogbo tí Ọlọ́run ti dá, lórí ohun gbogbo tí Ọlọ́run dá.
Over everything that God created. By the grace of the living God, under the subtopics of the reign as a commander.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Lábẹ́ àkórí tó sọ pé gbígbé ìgbé ayé aláṣẹ.
And we call today topic of today's sermons
Wọ́n ò pe àkórí ìwàásù Ọlọ́run tòní.
activating the seed of dominion in your
Wọ́n ò pè ní ríru èso ìjẹ́ aláṣẹ dìde nínú rẹ̀.
Activating the seed of dominion in you.
Ríru irúgbìn ìjẹ́ aláṣẹ àti ọba ló dìde nínú rẹ̀.
And you need to be activated.
O ní láti rú sókè.
You need to put it onto work.
O ní láti fi sójú iṣẹ́.
You need to put it into the action before it can come to the manifestation.
O ní láti fi sójú ìṣe kó tó lè wá sí ìfarahàn.
So activating the seed of dominion in you.
Ríru irúgbìn ìjẹ́ ọba àti ìjẹ́ aláṣẹ dìde nínú rẹ̀.
You know, God never does anything without purpose.
Ọlọ́run kì í ṣe ohunkóhun láì ní ìpinnu.
Because God is a God of purpose.
Torí Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ní ìpinnu.
He will never do anything without purpose of his mind.
Kò lè ṣe ohunkóhun láì ní ìpinnu kan tó ní nípa
He had the purpose to create and he had the purpose for everything he created.
Ó ní ìpinnu tó fi dá ohunkóhun tó dá.
So being existed on the earth is not by accident.
Wíwà láàyè rẹ kì í ṣe àṣìṣe.
It's not by accident.
Kì í ṣe àṣìṣe rárá.
And there's a reason, there is a purpose, there's a divine agenda and divine plan for your life.
Ìdí àti ètò àti ìpinnu kan ń bẹ fún ayé rẹ.
Hallelujah.
Hallelujah.
In Genesis chapter 1, verse number 26 to 27.
Nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26 dé 27.
And the Bible says, "And God said, 'Let us make a man in our own image, and after the likeness, and let them have dominions. Let them have dominion over the sea, over the fish, over the sea, and over the fowl of the airs, and over the cattle, over the air, over all thing in the earth, and over the thing cripple things and cripple upon the earth.'"
Ọlọ́run sì wí pé, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀.
In verse 27, so God created man in his own image, and the image of God, and he created him. Male and female created them.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá a, àti akọ àti abo ni ó dá wọn.
I want you to look unto the word "have dominions."
Mo fẹ́ kó o kíyèsí ọ̀rọ̀ tó wí pé jọba.
He said, "Have dominion."
Kí wọn kí ó sì jọba.
Is a word pronounced as it's a pronunciation word from the mouth of God.
Ó jẹ́ ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde.
God's word is not ordinary, it's not ordinary word.
Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ọ̀rọ̀ lásán.
It's a very important statement.
Ọ̀rọ̀ alágbára ni.
It's a powerful statement.
Ó jẹ́ ọ̀rọ̀ tó ní ìmí.
Because the seed of dominion is already in you.
Torí pé irúgbìn jíjọba ti wà nínú rẹ̀.
It has been created with you from the foundation of the world.
Ó ti dá a mọ́ ọ láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá.
From the foundation of the world.
Láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá.
So I told you before that every pronunciation made by God from beginnings of the creations until date and with the scripture, according with the scriptures, and is a prevalent.
Mo sọ fún wa wípé gbogbo ọ̀rọ̀ tó ti ti ẹnu Ọlọ́run jáde láti àkókò yìí títí di títí láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá títí di àkókò yìí títí nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ó jẹ́ ohun tó fìdí múlẹ̀.
Widespread, superior, and dominant.
Ó jẹ́ ohun tó jẹ́ tó fìdí múlẹ̀, tó jẹ́ òtítọ́, tó sì tàn kálẹ̀, tó sì ṣàkóso lórí ohun gbogbo.
Hallelujah.
Hallelujah.
He said to have a dominion
Ó ní láti jọba, kí wọ́n kí ó sì jọba.
means and to exercise the sovereignty over the every creation.
Ó túmọ̀ sí pé kí wọ́n máa ṣe bí aṣẹ̀dá lórí ohun gbogbo tí Ọlọ́run dá.
Have the influence over everything God created.
Kí wọ́n ní ìjẹgàba lórí ohun gbogbo tí Ọlọ́run dá.
To be a commander and be a ruler.
Kí wọ́n lè jẹ́ aláṣẹ. Kí wọ́n jẹ́ olórí.
And this word is a divine plan
Ọ̀rọ̀ yìí jẹ́ ètò àtòkè wá fún gbogbo ẹ̀dá ènìyàn.
to every mankind. Is a divine agenda to everyone that discover who he is in God.
Ó jẹ́ àgbékalẹ̀ ọ̀run fún gbogbo ẹni tó bá ṣàwárí ara rẹ̀, ẹni tó jẹ́ nínú Ọlọ́run.
Discover himself in God through the word of God.
Fún gbogbo ẹni tó bá ṣàwárí ẹni tó jẹ́ nínú Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
If it is a divine planning,
Tó bá ṣe yí pé ètò àti ìgbékalẹ̀ àtòkè ni fún wa,
For us, we need to purchase and the relevant, the key to unlocking the scriptures and to unlocking the supernatural agenda unto manifestation.
A ní láti sa ipá wa, ká sa ipá wa takuntakun láti lè ṣàwárí àwọn kọ́kọ́rọ́ tá a nílò láti lè ṣí, láti lè jẹ́ kí ìpinnu àti ìgbékalẹ̀ àtòkè wá yìí ṣẹ fún ayé wa.
We need to put everything in action.
A ní láti fi ohun gbogbo sójú iṣẹ́.
We need to put every unto work.
A ní láti fi ohun gbogbo sójú iṣẹ́.
And what we are relevant to, we are need to bring in the supernatural and the supernatural word of God, the agenda onto the reality.
Ohun gbogbo tá a ti sọ nípa àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, èyí tá a ti sọ gẹ́gẹ́ bí ìpinnu àtòkè wá láti wá sí ìfarahàn.
Because every pronunciation, the word of God is a word of prophecy.
Torí pé gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde, ó jẹ́ àsọtẹ́lẹ̀.
But not everyone on the earth can always be a beneficiary to the word.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn lórí ilẹ̀ alàyè ni ó lè ní àǹfààní sí àwọn ọ̀rọ̀ náà.
And it take only those agree with word, believing the word, and accepting the word before the word will come manifestation, come to reality.
Ṣùgbọ́n yóò ná àwọn tó ní ìgbàgbọ́ ní tó gba ọ̀rọ̀ náà, tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ náà, tó sì di ọ̀rọ̀ náà mú, àwọn ni ọ̀rọ̀ náà lè wá sí ìfarahàn nínú ayé wọn.
And the Hebrews chapter 4 verse 2 said,
Hébérù orí 4 ẹsẹ̀ 2 wípé,
say, as they have preached the gospel unto us, and the word has came unto them first, but it profitable them nothing.
ó ní bí wọ́n ti wàásù ìhìnrere fún wa, tí ọ̀rọ̀ náà sì tọ̀ wọ́n wá, Ṣùgbọ́n kò ṣe wọ́n ní àǹfààní kankan.
As it profitable us, it profitable them nothing.
Gẹ́gẹ́ bó ti ṣe àwa ní àǹfààní, kò ṣe wọ́n láǹfààní.
Why? Because they are not mixed together with their faith.
Kí ni ìdí tí ò fi ṣe wọ́n ní àǹfààní ni pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú Kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn.
Because they are not mixed together with their faith. They are not agree with word.
Wọn ò fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ọ̀rọ̀ náà.
They are not accepting the word.
Wọn ò gba ọ̀rọ̀ náà.
They are not claiming the word.
Wọn ò rọ̀ mọ́ ọ̀rọ̀ náà.
They are not pursuing the word.
Wọn ò lépa ọ̀rọ̀ náà.
Because it take a word in the realm of the spirit and for you to pursue it, to bring it onto the realm of the reality.
Yóò ná ènìyàn ní òye ẹ̀mí láti rìnrìn àjò láti gba ọ̀rọ̀ náà nínú ẹ̀mí láti lè wá sí ìfarahàn.
Because the manifestation, the supernatural word of God onto the reality, it is not for a spiritual blind man.
Ìfarahàn ọ̀rọ̀ Ọlọ́run láti lè wá sí ìfarahàn lójú ayé kì í ṣe fún afọ́jú ènìyàn.
It is not for a weak believer.
Kì í ṣe fún ọmọ Ọlọ́run aláìlókun.
Weak in spirit.
Kì í ṣe amúkùn nínú ẹ̀mí.
A spiritual weak.
Kì í ṣe amúkùn nínú ẹ̀mí.
Not a person that lack understanding the knowledge of God's word.
Kì í ṣe fún àwọn tó ṣaláìní òye nínú ọ̀rọ̀ Ọlọ́run.
And the Luke chapter 1 verse 45.
Ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n.
And the Bible says, "Blessed is the he that believe, for this shall be a performance of those things that has have been told him from the Lord."
Ó ní alábùkún fún ni ẹni tó gbàgbọ́, nítorí pé a ó Mú ohun gbogbo tí a ti ti ẹnu Ọlọ́run ṣẹ fún wọn.
What am I saying?
Kí ni ohun tí mo sọ?
I say to bringing the word of power from the realm of the spirit to the reality.
Mo sọ nípa láti mú ọ̀rọ̀ agbára tá a ti sọ nínú ẹ̀mí wá sí ìfarahàn.
It requires your responsibility.
Ó ní í ṣe ojúṣe rẹ.
It has something to do with your functionality.
Ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ rẹ.
It has require for your own role to play.
Ó ní í ṣe fún ipa tìrẹ láti sà.
Because God spoken to the and Abraham in Genesis chapter 12 from verse 1 and 2.
Ọlọ́run sọ fún Abrahamu nínú ìwé Genesis orí 12 ẹsẹ̀ kìíní dé ìkejì.
In Genesis chapter 12 from verse 1 and 2.
Ìwé Genesis orí 12 ẹsẹ̀ kìíní dé ìkejì.
Now the Lord has said unto Abraham, "Get thee out of your country and from the kindred and from their father house and the land that I will show thee."
Olúwa sì wí fún Abrahamu pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò ní ọ̀dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi yóò fi hàn ọ́.
Look at in verse number 2. He said, "I will make thee a great nation, and I will bless thee and I make thy name great, and thou shalt be a blessing." It's a wonderful promise.
Ó wí pé èmi yóò sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi yóò sì bùsí fún ọ, èmi yóò sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ yóò sì já sí.
Again, God has still continued to speaking to the Abraham in Genesis 15 and moving to the Genesis chapter 17, verse 1 now.
Ọlọ́run tún tẹ̀síwájú láti máa bá Abrahamu sọ̀rọ̀ Genesis orí 15 títí dé Genesis orí 17.
When from the Genesis chapter 17 from verse 1 now.
Láti inú ìwé Genesis orí 17 ẹsẹ̀ kìíní.
And when Abraham was 99 years old,
Nígbà tí Abrahamu sì di ẹni
and the Lord appeared to Abraham and he said unto him, "I am the Almighty God.
Olúwa fara Abrahamu. Ó sì wí fún un pé, èmi ni Ọlọ́run Olódùmarè.
Walk before me, walk before me, and be perfect.
Máa rìn níwájú mi. Máa rìn níwájú mi. Kí ìwọ kí ó sì pé.
Walk according to my ordinance."
Máa rìn gẹ́gẹ́ bí ìlànà mi.
Walk.
Máa rìn.
You need to put it onto work.
O ní láti fi sójú iṣẹ́.
Before all the word that I pronounce to your life that come to reality.
Kí gbogbo ọ̀rọ̀ tí mo ti ti ẹnu mi sọ sí ayé rẹ tó wá sí ìfarahàn.
In say verse 2, "I will make thee and my covenant between thee and thee, and I will multiply thee exceedingly."
Ó ní èmi yóò sì bọ́ dá májẹ̀mú mi, èmi yóò sì sọ ọ́ di púpọ̀ gidigidi.
And Abraham fell on his face, and God talked with him, saying,
Abrahamu sì dojúbolẹ̀, wọ́n sì bá a sọ̀rọ̀ pé.
He fell his face on the ground, and God said, "Hear thee, hear thee, as for me, behold, my covenant is with thee, and thou shalt be a father of many nations."
Ó dojúbolẹ̀. Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé, gbọ́ èyí o. Bó ṣe ti èmi ní, kíyèsí, májẹ̀mú mi wà Ìwọ yóò ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀.
Thou shalt be a father of many nations.
Ìwọ yóò ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀.
It is another wonderful promise again.
Ìlérí ńlá tún leléyìí fún Abrahamu.
But and now say, as for me, as for me, I have pronounced the word unto your life.
Ó ní bí ó ṣe ti èmi ni. Èmi ti sọ̀rọ̀ yìí sí ayé rẹ.
The seed of greatness is in you.
Irúgbìn ìsọdí ńlá ń bẹ nínú rẹ.
To become a father of many nations is in you.
Láti di bàbá orílẹ̀-èdè púpọ̀ ń bẹ nínú rẹ.
Is in you now.
Ó ti ń bẹ nínú rẹ.
And to rule and to reign,
Láti jọba, láti jẹ gàba.
to take a dominion, to rule your enemy, and domain over everything I created.
Láti ṣàkóso. Láti jọba lórí àwọn ọ̀tá rẹ. Láti ṣàkóso lórí ohun gbogbo tí mo dá.
To become a father of the nation, and through you, by you, and the entire of the world will be blessed.
Láti di bàbá orílẹ̀-èdè. Nípasẹ̀ rẹ kí gbogbo àgbáyé sì dẹni ìbùkún.
He said, "I have purpose in my hand.
Ó ní èmi ti pinnu ní ọkàn.
I've strengthened my hand.
Èmi ti nawọ́ mi jáde.
No one can draw.
Kò sí ẹnikẹ́ni tó lè fà Èmi ti sọ̀rọ̀ jáde.
I have spoke the word. There's no one can destroy my word."
Kò sẹ́ni tó lè dá ọ̀rọ̀ mi padà.
But what is happening in verse number 9 and 10?
Kí ni ohun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹsàn-án dé ìkẹwàá?
And God said to Abraham, He said, "This is a deal."
Olúwa sì wí fún Ábúráhámù. Olúwa sọ pé iṣẹ́ náà rèé o.
God spoke to Abraham, "Thou shalt keep my commandment, therefore thou your seed after thee in their generation."
Ọlọ́run sọ fún Ábúráhámù. Nítorí náà kí ìwọ kí ó pa májẹ̀mú mi mọ́, ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran rẹ.
This is your assignment now.
Ojúṣe rẹ rèé.
This is what I'm expecting from you.
Ipa tìrẹ rèé láti kó.
Before the word of being a father of many nations will come to reality.
Kí ọ̀rọ̀ jíjẹ́ bàbá orílẹ̀-èdè tó wá sí ìfarahàn.
You have your own role to play, and I have my role to play.
O ní ojúṣe tìrẹ láti ṣe. Èmi náà sì ní ipa tèmi láti kó.
You can't be a dummy Christian
O ò lè jẹ́ Kìrìsìtẹ́nì tó kàn jókòó sójú kan.
and a Hindu Christian
Kìrìsìtẹ́nì onímẹ̀lẹ́ tó o sì káwọ́ gbéra.
and folding your hand and remain stagnant and reading the only the word of God without pursuing the word of power in the world to come to the reality.
Tó o dúró tó sójú kan náà bí omi adágún. Tó o kàn ń ka ọ̀rọ̀ Ọlọ́run láì jẹ́ kí ọ̀rọ̀ náà ní tó ń bẹ nínú ọ̀rọ̀ láti darapọ̀ mọ́ ọ láti wá sí ìfarahàn.
And God spoke to Abraham, "The seed to become a father of many nations is in you. I pronouncing unto you."
Ọlọ́run sọ fún Ábúráhámù pé irúgbìn láti di bàbá orílẹ̀-èdè ń bẹ nínú rẹ̀, mo ti sọ jáde sí ọ.
Because every pronunciation, the word of God is a seed.
Torí gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde irúgbìn ni.
It Is now take for you and I, and also to water the seed and to activate the seed and also to nurture the seed and by make the seed to germinate and come to the realm of the manifestation.
Ó wá kù sí èmi àti rẹ lọ́wọ́ láti bomi rin irúgbìn, láti tọ́jú irúgbìn, láti tu ilẹ̀ fún un, láti lè jẹ́ kó wá sí
And God spoken to the Abraham, "Thou shalt keep my commandment."
Ọlọ́run sọ fún Ábúráhámù, ìwọ pa àṣẹ mi mọ́.
He said, "This is a deal between me and you.
Ó ní pa májẹ̀mú mi mọ́ o.
This is what I'm expecting to do."
Ohun tí mò ń retí lọ́wọ́ rẹ rèé.
And for all the good prophecy to come to reality in your life.
Gbogbo àsọtẹ́lẹ̀ rẹ tí mo ti sọ fún ọ láti wá sí ìfarahàn.
And for your generation and the generation be a blessed and far and a great nation.
Fún ìran ìran rẹ láti jẹ́ alábùkún àti orílẹ̀-èdè
In verse number 10, this is my covenant which you shall keep between me and you and the seed after thee. Every man child among you shall be circumcised.
Èyí ni májẹ̀mú mi tí ẹ̀yin yóò máa pamọ́ láàrin tèmi tiyín àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbogbo ọmọkùnrin inú yín ni a ó kọ́ nílà.
Hallelujah.
Hallelujah.
And God said, "This is a deed. This is what I'm expecting from you."
Ọlọ́run ní ohun tí mò ń retí lọ́wọ́ rẹ rèé, ohun tó sú èmi àti rẹ kò rèé.
You can't just only be and receiving and also hear the word of prophecy and sitting down without pursuing the word and without and striving out to bringing the word from the realm of the spirit to the realm of the reality and expecting the glory of God to be manifest.
O ò kàn lè jókòó káwọ́ gbéra kó o máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó o máa gbọ́ àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, kó o sì jókòó káwọ́ gbéra kó o wá sọ wípé kí ọ̀rọ̀ tó o ti gbọ́ àti ìmísí inú rẹ̀ kó wá sí ìfarahàn.
You have the role to play as we are in the month of reign as a commander.
Ìwọ náà ní ipa láti kó. Gẹ́gẹ́ bí a ti wà nínú oṣù gbígbé ìgbé ayé aláṣẹ.
You have reigned as a commander and to rule as a commander.
O fẹ́ gbé ìgbé ayé aláṣẹ. Láti ṣàkóso bí aláṣẹ.
Everyone God created, He created them to be ruler and to be a commander.
Gbogbo ẹni tí Ọlọ́run dá. Ó ti dá wọn láti jẹ́ olórí àti aláṣẹ.
In Isaiah chapter 43, verse 7,
Nínú ìwé Àìsáyà orí 43
he said, "Everyone called by my name, I created them for glory, not for shame.
Ó ní gbogbo ẹni tí a ń pè ní orúkọ Èmi dá wọn fún ògo, mi ò dá wọn fún ìtìjú.
I created them for glory, not for shame."
Èmi dá wọn fún ògo ni, kì í ṣe fún ìtìjú.
Not for shame at all.
Kì í ṣe fún ìtìjú rárá.
God is not create anybody for shame.
Ọlọ́run ò dá ẹnikẹ́ni fún ìtìjú.
You are the ambassador of God on the earth.
Aṣojú Ọlọ́run ni ọ́ lórí ilẹ̀ alààyè.
You are God representative on the earth.
Aṣojú Ọlọ́run ni ọ́ lórí ilẹ̀ alààyè.
To show the marvelous light of God unto the entire of the whole world.
Láti fi ọlá ńlá ìmọ́lẹ̀ Ọlọ́run hàn fún gbogbo àgbáyé.
And for the people to see the glory of God in your life.
Fún àwọn ènìyàn láti rí ògo Ọlọ́run kà lára rẹ.
But you need to demonstrate God character.
Ṣùgbọ́n o ní láti fi ìwà Ọlọ́run hàn.
You need to do what God expecting from you to do before the word of prophecy from the mouth of God to come to the reality.
O ní láti ṣe ohun tí Ọlọ́run retí lọ́wọ́ rẹ kí àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, ọ̀rọ̀ àṣẹ tó ti sọ sínú ayé rẹ lè wá sí ìfarahàn.
Because the word is now is a seed in you.
Torí ọ̀rọ̀ yìí ti di irúgbìn nínú rẹ.
It is already in you.
Ó ti ń bẹ inú ló ń gbé inú rẹ.
Because he pronounced this word from the and they begin from the creation of the world.
Ó ti sọ̀rọ̀ yìí jáde láti ìpẹ̀lẹ̀
"Let us create a man like our own image
Ó ní ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa.
and to domine, to have dominion,
Láti máa jà, láti máa jọba lórí gbogbo.
to rule and to reign,
Láti jọba, láti jàkóso.
and to control, to spread."
Láti máa pàṣẹ. Láti máa gbilẹ̀.
After he spoken this word, he now pronouncing a blessing unto our life.
Lẹ́yìn tó sọ ọ̀rọ̀ yìí jáde tán, ó wá sọ ọ̀rọ̀ ìbùkún jáde sí ayé wa.
He said, "Multiply, be fruitful, replenish on the earth, replenish on the earth."
Ó ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa gbilẹ̀, ẹ máa kún gbogbo àgbáyé.
But the word of dominion, that is a God agenda to every believer.
Ọ̀rọ̀ ìjẹgàba. Ọ̀rọ̀ ìjọba jíjọba ó jẹ́ ìpinnu àti ètò Ọlọ́run fún gbogbo onígbàgbọ́.
It's a divine plan for every Christian.
Ó jẹ́ ìgbékalẹ̀ tá a ti ṣètò láti òkè wá fún gbogbo ọmọ Ọlọ́run.
For every believer that have a full of understanding in God's word.
Fún gbogbo onígbàgbọ́. Èyí tó ní òye tó kúnná nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Because God wants us to exercise the authority over the Lucifer.
Ọlọ́run fẹ́ ká máa lo àṣẹ lórí èṣù.
In Luke chapter 10, verse 19, and Jesus Christ said, "I gave you power.
Nínú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ Jésù ní mo ti fún yín ní agbára.
Oh, I gave you power upon the serpent and scorpion, the power of the enemy."
Èmi fún yín ní agbára. Lórí lórí paramọ́lẹ̀ àti àkekèé. Lórí agbára ọ̀tá Ó ní èmi fún yín ní agbára.
He said, "I gave you power." And Apostle Paul said in the Second Corinthians chapter 10, verse 8.
Àpọ́sítélì Pọ́ọ̀lù sọ nínú ìwé Kọ́ríńtì kejì orí 8.
In the Second Corinthians chapter 10, verse 8.
Ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 8.
Hear what the word of God said.
Ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ.
In Second Corinthians chapter 10, verse number 8 now.
Ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀
He said, "For though I should boast in somewhat more of our authority, which the Lord hath given us for edification And not for your destruction, I should not be ashamed.
Nítorí bí mo tilẹ̀ ń ṣògo àṣerékọjá nítorí àṣẹ wa tí Olúwa ti fi fún wa fún ìdàgbàsókè yín, kì í ṣe fún ìbìṣubú yín, ojú kì yóò tì yín.
He said, now it has given us the authority
Ó ní ó ti fún wa ní àṣẹ.
and authority for edification to take our dominions over all the creation.
Àṣẹ fún ìdàgbàsókè. Láti mú ìdúró wa gẹ́gẹ́ bí aláṣẹ lórí gbogbo ohun tó ti dá.
And this word is not boast, it's not the word to it's not boasting.
Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìgbéraga.
It is a seed that already in you.
Ó jẹ́ irúgbìn tá a ti bí mọ́ wa, tá a ti gbìn sínú wa láti bẹ̀rẹ̀.
The seed that was already in you,
Irúgbìn tó ti wà nínú wa láti bẹ̀rẹ̀.
which I and you I need to activate the seed.
Èyí tí èmi àti yín ní láti ru sókè nínú ayé wa.
The seed of dominion.
Irúgbìn ìjẹgàba, irúgbìn ìṣàkóso.
The seed of dominion.
Irúgbìn jíjọba.
And for you to exercise your authority
Láti jọba, láti máa lo àṣẹ.
and speaking to the devil, move to this side
Láti máa lo àṣẹ ọba pé èṣù, ó yá, lọ wábi jókòó sí.
and obey you.
Kó sì gbọ́ tiẹ̀.
And to tell the every environmental power, "I don't want you in this territory."
Láti sọ fún gbogbo agbára tó lè máa rìn kúrékùré kiri pé mi ò fẹ́ ọ ní àgbègbè yìí.
Because in the Garden of Eden, when after God created and the Adam and Eve and put them in the Garden of Eden, He commit everything to their hand.
Torí ní ọgbà Édẹ́nì, lẹ́yìn tí Ọlọ́run dá Ádámù àti Éfà tó fún wọn sí ọgbà Édẹ́nì, ó fi ohun gbogbo lé wọn lọ́wọ́.
He said, "I make you a commander of everything in this garden."
Ó ní èmi fi yín ṣe aláṣẹ lórí ohun gbogbo tó wà nínú ọgbà yìí.
Over everything.
Èmi fi yín ṣọba lé wọn lórí.
Everything that walk creep on the earth, fly on the air, even inside the sea.
Ohun gbogbo tó ń rá lórí ilẹ̀, èyí tó ń fò lójú ọ̀run, èyí tó ń bẹ nínú òkun.
I give you the I give I give you authority.
Èmi fún yín ní àṣẹ. Mo fún yín ní àṣẹ.
I give you others and also to rule over them.
Láti máa ṣàkóso lórí wọn.
And the Bible make us to understand.
Bíbélì sì jẹ́ kó yé wa.
And the Adam name every creation.
Ádámù sọ ohun gbogbo tí Ọlọ́run dá lórúkọ.
It's one that name everything God created.
Òun ni ohun tó fún gbogbo wọn ní, òun ni ẹni tó fún wọn ní orúkọ.
Number one, the step he took and he exercised authority. He gave the name unto them that this is what you are going to become in life.
Ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ni pé ó lu àṣẹ tá a ti fún un láti pè wọ́n ní orúkọ, pé orúkọ táwọn máa pè ọ́ nínú ayé rèé.
It's depending the name you giving your problem.
Orúkọ tó o bá pe ìṣòro rẹ,
That is how it will always be manifest itself unto you.
orúkọ náà ni yóò máa fi hàn fún ayé rẹ.
There are some people in the world when they are facing the predicament or the challenges, they will call it storm.
Àwọn kan wà nínú ayé tó bá ń la ìṣòro kọjá àbí ìdojúkọ, wọ́n á pè ní ìjì.
They will call it battle.
Wọ́n á pè ní ogun.
They will call it battle.
Wọ́n á pè ní ogun.
But some believer in Christ Jesus, they will call it challenges.
Ṣùgbọ́n àwọn onígbàgbọ́ kan nínú Kristi Jésù, wọ́n á pè é ní ìpèníjà.
Say, "I'm facing the challenge."
Wọ́n ní àwọn ń kojú ìpèníjà.
When there are some people, they have the knowledge in God's word, the real believer in Christ Jesus, and when they are facing challenges, but anytime they are facing the challenges, they are always see the challenges as a season of the manifestation of God's glory.
Nígbà tí àwọn kan tí wọ́n ní ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n jẹ́ onígbàgbọ́ nínú Kristi, wọ́n bá ń kojú ìpèníjà, ní ìgbàgbà tó bá ń kojú ìpèníjà, wọ́n á máa rí ìpèníjà gẹ́gẹ́ bí àkókò àti gbé wọn gòkè nínú ògo.
And see the challenges hour, and I mean the challenges as a scaffolding to the high place.
Wọ́n á máa rí wákàtí ìpèníjà. Wọ́n á máa rí ìpèníjà gẹ́gẹ́ bí àkàsọ̀ láti gbé wọn lọ síbi gíga.
He said, "This is the hour that God is going to glorify Himself again in my life."
Wọ́n á máa rí i pé wọ́n á sì máa sọ pé àkókò rèé tí Ọlọ́run fẹ́ yẹra rẹ̀.
God is not bringing the challenges unto you to kill you or to knock you down.
Ọlọ́run ò gbé ìpèníjà bí ìṣòro wá síwájú rẹ láti pa ọ́ àbí láti pa ọ́.
He bring it unto you to add more knowledge, to acquire more knowledge.
Ó gbé ka wájú rẹ ni láti ní ìmọ̀ sí i, láti ní òye sí i nínú rẹ̀.
So a great man never run away for challenges.
Akọni kì í sá fún ìpèníjà.
So you need to have what takes to stand against the challenges and also to overcome the challenge.
O ní láti ní ohun tí ó yóò ná ọ láti lè kojú ìpèníjà àti láti ṣẹ́gun rẹ̀ àti láti kọjá rẹ̀.
What has that things now?
Kí ni ohun tí à ń sọ yìí?
It is the knowledge of God.
Òun ní ìmọ̀ kíkúnná nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Without knowledge, you can't activate the seed of dominion.
Láìsí ìmọ̀, o ò lè ru irúgbìn ìjọba ìjìjẹ́ ọba dìde nínú rẹ̀.
No one, no one can do exploit, can do exploit, can work superior,
Kò sí ẹnikẹ́ni Kò sí ẹnikẹ́ni tó lè ṣe tayọ, tó lè ṣe tayọ, tó lè ṣe takuntakun, tó lè ṣe takuntakun kọjá ìmọ̀ àbí òye tó ní.
superior beyond the knowledge he has. You can't see beyond the knowledge you have in God's word, beyond the knowledge of God.
O ò lè rí kọjá òye tó o ní nínú Ọlọ́run. Kọjá ìmọ̀ tó o ní nínú Ọlọ́run.
Because the Bible saying in 2 Timothy chapter 3 verse 16,
Bíbélì sọ nínú ìwé Tímọ́tì kejì orí 3 ẹsẹ̀ 16.
he said all the scriptures were written by the inspiration of the Holy Spirit.
Ó ní gbogbo ìwé mímọ́ òun la kọ nípa ìmísí Ọlọ́run.
Because the word of God was written by the inspiration of the Holy Spirit.
Torí pé a kọ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìmísí ẹ̀mí mímọ́.
He said for reproof, for correction, for instruction in righteousness.
Ó ní fún ìbáwí, fún fún ìtọ́ni nínú òdodo.
Instruction in righteousness.
Fún ìkọ́ni, fún ìgbéniró.
So it takes a knowledge of God's word.
Yóò ná wa ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
And for you to know who you are.
Láti lè dára wa mọ̀.
For you to know who you are.
Láti mọ ẹni tá a jẹ́.
Because Jesus asked a question in Mark chapter 8, verse 27.
Jésù béèrè béèrè nínú ìwé Máàkù orí 8 ẹsẹ̀ 27.
In the midst of disciples, he said, "Who I am?"
Láàárín àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó ní, ta ni mí?
Unto every one of you, who I am?
Sí gbogbo yín tá a jẹ́ ọmọlẹ́yìn mi, ta ni mo ṣe?
It is a big question.
Ìbéèrè ńlá ni.
He didn't ask this question because he don't know who he is.
Kò béèrè ìbéèrè yìí torí pé kò dára rẹ̀ mọ̀.
He knew himself, but he asked the question whether the follower know who he is.
Ó dára rẹ̀ mọ̀. Ó béèrè lọ́wọ́ wọn bóyá àwọn ọmọlẹ́yìn rẹ̀ tiẹ̀ mọ ẹni tó jẹ́.
And the question coming unto you this hour, did you know who you are in God?
Ìbéèrè náà ń jáde sí ìwọ náà lónìí. Ǹjẹ́ ṣé ìwọ náà mọ ẹni tó jẹ́, ẹni tó ń ṣe nínú Ọlọ́run?
Did you know who you are?
Ṣó o mọ ẹni tó ń ṣe nínú Ọlọ́run?
Do you thinking that you are a slave?
Ṣó o rò pé ẹrú ni ọ́ ni?
Are you thinking God created you by accident?
Ṣó o rò wípé Ọlọ́run mọ̀ ó ṣèṣì dá ọ ni?
Are you thinking that God created you to become a servant and slave to anybody?
Ṣó o rò pé Ọlọ́run kàn dá ọ láti jẹ́ abẹ́ṣikáwọ́ fún ẹnikẹ́ni ni?
And to subject yourself unto the other creations
Àti láti máa di ẹni tí ń tẹ tó jẹ́ ẹrú?
and begin to worship what is not supposed to worship and the thing they are supposed to worship in you.
Àbí ẹni tó ń forí balẹ̀ fún ohun tí ò yẹ? Ohun tó yẹ kó máa forí balẹ̀ fún ọ.
And some people bow down for the power of the river.
Àwọn kan ń tẹrí, wọ́n forí balẹ̀ fún agbára òkun.
Some and some worshiping the idol.
Àwọn kan forí balẹ̀ fún òrìṣà.
Even some people are calling the name of fallen angel and worshiping them.
Àwọn kan tiẹ̀ máa pe áńgẹ́lì tó bá èṣù ṣubú láti máa forí balẹ̀ fún wọn.
All things that God created for you to domain over them
Gbogbo ohun tí Ọlọ́run ti dá fún ọ láti máa jẹ gàba lé lórí.
and to rule over them and to take and to exercise the control and exercise direction over them.
Láti máa jọba lé lórí. Láti máa pàṣẹ lórí wọn.
Some category Christian, when they see the word Jericho anywhere, they will begin to say Riba Katuko, they speaking in tongues because of ordinary word Jericho.
Àwọn ìpele Kìrìsìtẹ́nì kan, tó bá rí ọmọ nílé níbikíbi, torí ọmọ nílé.
You are the person that's supposed to devil. If it is appear as a spirit of the devil, go into this side. You don't need
Ìwọ ẹni tó yẹ kó o sọ pé tó wáyé pé èṣù wọn ló gbé irú nǹkan báyìí wọ̀, mo pọ́ láṣẹ, ó yá, lọ ṣègbé sọnù.
And begin to see the crocus and begin to cast out them bound and loose and this and for many hours.
Wàá rí aáyán àbí eku, wàá bẹ̀rẹ̀ sí ní sàtọ́, wàá máa fi èdè fọ̀, wàá máa gbàdúrà bí ẹni pé nǹkan mi.
All this is not their mistake.
Gbogbo eléyìí
And they operate according to the level of our knowledge they have in God's word.
eléyìí kì í ṣe pé wọ́n ṣe àṣìṣe, ṣùgbọ́n nítorí òye wọn, òye tí wọ́n ní ibi tó mọ nìyẹn.
So that is why the reason we need to always be grow mature in God's word.
Ìdí nìyí a gbọ́dọ̀ ní òye tó kúnná ká sì máa dàgbà sí nínú ọ̀rọ̀ Ọlọ́run.
You can activate the seed of dominions, the seed of reign as a commander according to pronunciation of God unto your life without a truth knowledge in God's word.
O ò lè ru irúgbìn jíjọba sókè nínú rẹ láìsí ìmọ̀ òtítọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
And Jesus now said, "Who I am?"
Jésù ní, ta ni mí?
Some people say, some among them, they say you are the Elijah. Say you are mistake.
Àwọn kan láàárín àwọn ẹ̀yìn ní Èlíjà ní ọ́, ó ní àṣìṣe.
Some say you are Elisha.
Àwọn kan ní Èlíṣà ní ọ́.
Some say you are the John the Baptist.
Àwọn kan ní Jòhánù Àwọn kan ní àwọn wòólì ìgbàanì ní.
Some say you are the holy prophet. But only one person got the answer by inspiration of the Holy Spirit.
Ẹnìkan ṣoṣo ló gba ìdáhùn náà. Nípasẹ̀ ìmísí Ẹ̀mí Ó rí ìdáhùn náà nípasẹ̀ ìmísí Ẹ̀mí Mímọ́.
And got the answer by inspiration of the Holy Spirit. And then suddenly Jesus said, "Keep my shut.
Lójijì Jésù ní, gbẹnu rẹ pamọ́.
Keep my shut. It's not the flesh or the blood that revealed this unto thee.
Kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ló fi èyí hàn.
It is my Father in heaven that revealed this."
Bàbá mi tí ń bẹ lọ́run ló fi èyí hàn fún ọ.
And hallelujah.
Hallelujah.
Who I am is a question for you to make you discover who you are.
Ta ni mo jẹ́? Ta ni mí? Ìbéèrè tó yẹ fún ìwọ náà láti béèrè kó o lè dára rẹ mọ̀, kó o lè dẹni tó jẹ́ mọ̀.
Because when you discover who you are in God, you will discover your vision.
Tó o bá ṣàwárí ẹni tó jẹ́ nínú Ọlọ́run, wàá ṣàwárí ìran rẹ.
You will know the purpose of the reason you have been exist on the earth.
Wàá mọ ìdí tá a fi dá ọ àti ìdí tó o sì fi wà láàyè.
You will know the divine agenda for your life.
Wàá mọ ètò tá a ti ṣe mọ́ ayé rẹ láti òkè wá.
You will know your mission on the earth.
Wàá mọ ìrìn àjò tá a ti kọ mọ́ ọ láti òkè wá.
There is no one God created and sent unto the world and to come and making the name like a Methuselah.
Kò sí ẹni tí Ọlọ́run dá tó kàn dá sínú ayé láti wá gbé orúkọ àbí orúkọ lórí bíi ti Mẹ̀túsẹ́là.
He sent you to this world to make a positive impact
Ó rán ọ wá sí ayé láti kó ipa rere ní àgbègbè, ní àyíká rẹ, ní ohun iṣẹ́ ọwọ́ rẹ, ní ohun tó ń ṣe yẹn.
in your region, in your geographic area, in your own profession. He created you to make a solid, a positive impact on the land of the living.
Ó dá ọ láti kó ipa rere lórí ilẹ̀ alààyè.
I pray for all my viewers and everyone under sound of my voice.
Èmo gbàdúrà fún gbogbo àwọn tó wò mí àti gbogbo ẹni tó wà lábẹ́ ohùn mi.
In the name that above other name, the Of God shall become to manifest.
Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ìpinnu Ọlọ́run yóò wá sí ìfarahàn.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I said the purpose of God shall come to manifestation in your life.
Ìpinnu Ọlọ́run
The purpose of God is shall come to manifestation in the name of Jesus. I said without the knowledge of God,
Mo ní láìsí ìmọ̀ Ọlọ́run,
it will be difficult for you and to rule and to reign and to take your dominions over other creation.
Á nira fún ọ láti lè jagàba àti gba ìṣàkóso lórí àwọn.
Because knowledge is a eyes opener for every believer.
Ìmọ̀ jẹ́ ohun tó máa ń ṣíni ní ojú ẹ̀ ojú ìmòye gẹ́gẹ́ fún onígbàgbọ́.
It will open your understanding and to make you to know who you are.
Á ṣí ìmòye rẹ láti jẹ́ kó dára rẹ mọ̀.
To make you to know who you are.
Láti jẹ́ kó dára rẹ mọ̀.
It will be difficult for someone that has made as a king, a queen, and the lack understanding that he has made as a king
Yóò nira fún ẹni tá a ti dá gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ọba bìnrin, èyí tó ṣaláì ní òye pé a ti dá òun ní ọba àti ọbabìnrin, tó sì bẹ̀rẹ̀ sí ní gbègbè ayé ọba.
and walk as a king or queen. There are some people, the millions of people become a vagabond,
Ọ̀pọ̀ ló ti di alárìnkiri tí wọ́n ń sáré láti igun kan sí ibòmíì
running helter skelter because the lack of understanding to discover who he is, who I is, and a God.
Torí wọ́n ṣe aláìní ìmọ̀ àti òye láti dára wọn mọ̀ nínú Ọlọ́run tí ẹni tí wọ́n jẹ́.
Because in discovery, discovering yourself, discovering your vision is in your vision that is your honor is.
Torí nínú ṣíṣàwárí, Nínú ìran rẹ yẹn gangan ni ọlá rẹ wà.
In your praise is.
Nínú rẹ ni ìyìn rẹ wà.
In your vision, that's your praise is.
Nínú rẹ ni ìyìn rẹ wà.
That is your honor is.
Ibẹ̀ ni ọlá rẹ wà.
And I pray again. I see God open your understanding.
Èmi rí Ọlọ́run ṣí òye rẹ lónìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
And I see God open your understanding.
Mo rí Ọlọ́run ṣí òye rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
No one can rule.
Kò sẹ́ni tó lè jọba.
No one can reign on this land of the living without being discovering his own vision.
Kò sẹ́ni tó lè lórí ilẹ̀ alààyè yìí láì ṣàwárí ìran rẹ̀.
People want to follow the someone that discovered the vision. They know who he is.
Àwọn ènìyàn fẹ́ máa tẹ̀lé àwọn tó ní ìran tó sì dá ìran wọn mọ̀.
They are not ready to follow the someone they are just going on the way without knowing where he is going.
Wọn ò ṣetán láti tẹ̀lé àwọn tó kàn ń rìn láì mọ ibi tí wọ́n ò parí ìrìn àjò Wọ́n bèrè béèrè.
And they asking the question, "Where are we going?"
Níbo là ń lọ?
Say, "Me also, I don't know."
Tóun náà ní èmi ò mọ ibi tó ń lọ.
It's better to fall back from the back of the front.
Irú èèyàn bẹ́ẹ̀ kéèyàn kúrò lẹ́yìn rẹ̀.
Because he has no goal, no dream at all.
Torí kò ní ìran, kò ní ìfojúsùn, kò ní àlá.
People want to follow someone that has a good, great dream.
Àwọn èèyàn fẹ́ máa tẹ̀lé ẹni tó ní ìran rere.
But to activate everything, to rule, because the seed is already in you.
Láti ru ohun gbogbo sókè. Láti jọba.
That's what I'm trying to say. The authority is in you.
Àṣẹ yìí a ti bí mọ́ wa.
The power is in you.
A ti gbé
The seed of dominion is in you.
Irúgbìn ìjọba yẹn ó wà nínú wa.
To take over without any elected of any man.
Láti jẹ gàba, láti jọba láìsí pé ẹnikẹ́ni yàn wá sípò.
Is from the foundation of the world.
Ó ti wà láti ìpilẹ̀ṣẹ̀ ayé.
You need a truth knowledge.
O nílò ìmọ̀ kíkúnná.
Truth knowledge.
Ìmọ̀ òtítọ́.
How can I get a knowledge?
Báwo ni mo ṣe lè ní ìmọ̀?
Number one is by become a student of the Bible.
Èkíní. Ọ̀nà àti ní ìmọ̀ ìkíní ni láti jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ Bíbélì.
A student of the Bible.
Ọmọ ilé ẹ̀kọ́ Bíbélì.
And students of the Bible.
Ọmọ ilé ẹ̀kọ́ Bíbélì.
And by reading the word of God day by day.
Láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ dé ọjọ́.
The word came to Joshua.
Ọ̀rọ̀ yìí tọ̀ Jóṣúà wá.
He said, if you want to become a successful man on the earth, I want you to be, you want to be prosper.
Ó ní tó o bá fẹ́ di aláṣeyọrí ènìyàn, tó o sì fẹ́ ṣe rere láyé, ó ní ìwé òfin yóò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ.
This book of laws are not departed from your mouth. Say, meditate it day and night.
Ó ní máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru.
Meditate day and night.
Máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru.
Day and night.
Ní ọ̀sán àti lóru.
And observe everything you are reading.
Láti máa kíyèsí ohun gbogbo tá a kọ sílẹ̀.
Not only to read it and not only to meditate on it.
Kì í ṣe láti kà á nìkan. Kì í ṣe láti ṣàṣàrò nìkan.
He said, observe everything you are doing and do every according to the and what according to the set that in the scripture.
Ó ní máa kíyèsí ohun gbogbo. Ṣùgbọ́n máa ṣe ohun gbogbo nípasẹ̀ ohun bá a ṣe là á kalẹ̀.
He said your life must be conformable with God's way.
Ó ní ayé rẹ gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
So you need to become a student of the Bible.
O ní láti di ọmọ ilé ẹ̀kọ́ Bíbélì.
The student of the Bible.
Ọmọ ilé ẹ̀kọ́ Bíbélì.
And the secondly, you need the Holy Spirit.
Ohun kejì ní kó ní ẹ̀mí mímọ́.
And rely on the Holy Spirit.
O ní láti sinmi lé ẹ̀mí mímọ́.
And rely on the Holy Spirit.
Kó o sinmi lé ẹ̀mí mímọ́.
Rely on the Holy Spirit. Being rely on the Holy Spirit, you will block your ear to the information of the heart.
Sinmi lé ẹ̀mí mímọ́. Wàá di etí rẹ sí ìyìn tó ń lọ nínú ayé.
The information of the world, it cannot profitable your life.
Ìyìn tó ń lọ nínú ayé ò lè ṣọ́ ayé rẹ.
It can't bring a joy to your way.
Kò lè mú ayọ̀ wá sí ọkàn rẹ.
It can't show you. It can't show you your where you are going.
Kò lè fi ọjọ́ ọ̀la rẹ hàn fún ọ.
Hallelujah.
Hallelujah.
Because he taking the Holy Spirit to reveal your future to thee.
Torí yóò ná ní ẹ̀mí mímọ́ láti fi ọjọ́ ọ̀la rẹ hàn fún.
And tell you this, I tell you by telling you by saying this is how God is packaging your life.
Láti máa fi hàn fún ọ pé bí Ọlọ́run ṣe ṣètò ayé rẹ rèé.
It takes Holy Spirit and bringing the blueprint unto thee.
Yóò ná ọ ní ẹ̀mí mímọ́ láti fi àkọsílẹ̀ hàn ọ́.
For the fact that somebody will encounter disappointment somewhere is not mean that you can go to be encounter disappointment.
Pé ẹnìkan rí ìjákulẹ̀ ní bèbè kan kò túmọ̀ sí pé wọn náà gbọ́dọ̀ rí ìjákulẹ̀ bẹ́ẹ̀.
Someone failed in one business, but God spoken to you, say go to that business. It's not mean that you are going to fail again.
Ẹnìkan kùnà nínú okòwò kan, ó sì fìdí rẹmi bẹ̀, kò Ọlọ́run sì bá wọn sọ̀rọ̀ pé ó yá, lọ sínú okòwò yìí, lọ ṣe okòwò yìí, kò túmọ̀ sí pé wọn náà yóò fìdí rẹmi nínú ẹ̀.
Understanding.
Òye.
In Genesis 26, Genesis 26, and the Bible said there is a famine in the land.
Nínú ìwé Genesis orí 26. Ìwé Genesis orí 26. Bíbélì wípé ìyàn wà ní ilẹ̀ náà.
And after the famine, the one that occurred the time of Abraham,
Lẹ́yìn ìyàn tó ti kọ́kọ́ ṣẹ ní ìgbà Ábúráhámù.
And Isaac want to take in a step to move into the land of Egypt.
Ísákì sì fẹ́ gbé ìgbésẹ̀ láti lọ sí ilẹ̀ Íjíbítì.
See the communion with the Holy Spirit. And God appeared unto him.
Ẹ wo ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́, Ọlọ́run farahàn Ọlọ́run farahàn Ọlọ́run ní dúró síbi tó wà.
He appeared unto him. Stay where you are. In this land, this land, the famine that kill many people is here is where your success is.
Ní ilẹ̀ yìí. Ilẹ̀ yìí gangan. Ìyàn tó ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí. Ilẹ̀ yìí gangan ni àṣeyọrí ẹ̀ wà.
Is what you need is a knowledge and rely on the Holy Spirit to open your understanding to what heaven is expecting from you to do for you to become what God wants you to become.
Ohun tó nílò ni òun ni ìmọ̀. Àti láti sinmi lé ẹ̀mí mímọ́. Láti ṣí òye rẹ fún ọ láti mọ ohun tí ọ̀run fẹ́ lọ́wọ́ rẹ tó sì fẹ́ kó o ṣe kó o lè jẹ ohun tí Ọlọ́run fẹ́ kó o jẹ́ lórí alààyè.
Knowledge in God's word.
Ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Knowledge in God's word. And rely in the Holy Spirit.
Láti àti sinmi lé ẹ̀mí mímọ́.
Holy Spirit so powerful.
Ẹ̀mí mímọ́ lágbára púpọ̀.
He is the best teacher that you need so far in your life.
Ó jẹ́ olùkọ́ àgbà èyí tó nílò nínú ayé rẹ.
That can navigate you and show you your future.
Èyí tó lè tọ́ ọ sọ́nà, tó lè fi ọjọ́ ọ̀la rẹ hàn fún ọ.
And tell you who you are.
Tó lè sọ ẹni tó jẹ́ fún ọ.
And show you your vision unto thee.
Tó lè fi ìran rẹ hàn fún ọ.
And show you your vision.
Tó lè fi ìran rẹ hàn
And by make you to know God has lifted you up a little bit above the angel.
Tó sì lè jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti gbé ọ sókè ga ju àwọn áńgẹ́lì lọ.
God is not sending you to the world to worship any angel.
Ọlọ́run ò rán ọ wá sáyé láti máa forí balẹ̀ Láti máa forí balẹ̀
Worship any idol. And bow down for the any image.
Láti máa tẹríba fún òrìṣà.
Whether image in inside the sea.
Bóyá àwòrán kan ní ojú
And worshiping the mami water, whatever any name they are calling.
Láti máa tẹríba fún iyemọja.
Witchcraft and witches.
Láti máa tẹríba fún oṣó àti àjẹ́.
God will not send you to this world to bow down for anyone.
Ọlọ́run ò rán ọ wá sáyé láti tẹríba fún ohunkóhun.
To bow down for the darkness.
Láti tẹríba fún òkùnkùn.
You are a son of light.
Ọmọ ìmọ́lẹ̀ ni ọ́.
And the darkness can never resist the authority of light.
Òkùnkùn ò sì lè kó àṣẹ ìmọ́lẹ̀.
Anywhere the light present, darkness must disappear.
Ibikíbi tí ìmọ́lẹ̀ bá wà, òkùnkùn gbọ́dọ̀ pòórá ni.
Because you are the light of God.
Torí pé ìmọ́lẹ̀ Ọlọ́run ni ọ́.
So I challenge you for you to know you are.
Èmi ń pè ọ́ níjà lónìí fún ọ láti mọ ohun tó jẹ́.
Return back unto the word of God.
Padà sínú ọ̀rọ̀ Ọlọ́run.
And be a student of the God word.
Jẹ́ ọmọlé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The solution to all the problem of life is in the God word.
Ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro ayé ó ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
The scriptures, all the scriptures are written by the inspiration of the Holy Spirit
Ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ìwé mímọ́ la kọ nípasẹ̀ ìmísí ẹ̀mí mímọ́.
for reproof, for correction, for instruction.
Fún ìbániwí. Fún ìgbéniró. Fún ìtọ́ni.
So you need to navigate and return it back to your first love.
O ní láti ṣàwárí. Láti padà sí ìfẹ́ ìbẹ̀rẹ̀.
Rely on the Holy Spirit.
Sinmi lé ẹ̀mí mímọ́.
It takes Holy Spirit for you to understand the scripture.
Yóò ná ní ẹ̀mí mímọ́ láti ní òye ọ̀rọ̀ Ọlọ́run.
Without Holy Spirit and the knowledge in God's word, and the word of God can remain as a letter unto you.
Láìsí ẹ̀mí mímọ́. Ìmọ̀ àti ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run lè má já mọ́ ohunkóhun kó sì dàbí ọ̀rọ̀ lásán fún ọ.
It can remain as a letter.
Ó lè dàbí ọ̀rọ̀ lásán.
The Bible says, "Letter killeth not, but the Spirit giveth life."
Bíbélì wípé ìwé a máa pani ṣùgbọ́n ẹ̀mí ní fúnni ní
It is through the knowledge of God and mixing together with the Holy Spirit that will help you to make a word of God to turn unto the rhema.
Nípasẹ̀ ìmọ̀ Ọlọ́run èyí tó dàpọ̀ mọ́ ẹ̀mí mímọ́ Òun ni yóò ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tó o ti ṣàwárí kó sì di odindi ẹ̀mí, kó sì wá sí ìfarahàn.
A word that stands as a logo and to turn it unto the rhema.
Ọ̀rọ̀ tó dúró bí ọ̀rọ̀ kó sì di ẹ̀mí.
Until the word of God turn to the rhema,
Àfi ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá di ẹ̀mí, ó lè má ní èrè.
it may not profitable. It will not be able to yield any good result in your life.
Ó lè má fi èrè èsì rere fún ọ.
Because you need to see beyond what the others see.
O ní láti láti máa ní ojú òye láti wo ọ̀rọ̀ Ọlọ́run kọjá bí àwọn ènìyàn ṣe ń wò ó.
In God's word. Not just like anybody anyhow after he took alcohol and he sit down in the one bedside of his own room and taking one scriptures and sending on the ear, begin to criticize and categorize. You can't understand the scripture without power of the Holy Spirit.
Kì í ṣe bí àwọn kan tó jókòó sí yàrá wọn tó ti mu ọtí yó kẹ́ri, tó wá mú ẹsẹ̀ Bíbélì kan tí wọ́n kà á, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sàn lórí afẹ́fẹ́, tí wọ́n ń sọ ohun tó wù wọ́n. Ó lè ní òye ọ̀rọ̀ Ọlọ́run kó o sì sọ pẹ̀lú
May read it because you have the Western education.
O lè kà á torí pé o ní ẹ̀kọ́ ìwé ìwé ayé.
But to understand the scripture, it takes the power of the Holy Spirit.
Ṣùgbọ́n láti ní òye ìmísí ọ̀rọ̀ Ọlọ́run yóò ná wa ní agbára.
I pray right now in the name that above all for all my viewer now, everyone stand under my voice, everyone stand under my voice.
Mo gbàdúrà lákòókò yìí ní orúkọ tó ju gbogbo gbogbo ẹ̀yin tó wà mí, gbogbo ẹni tó wà lábẹ́ ohùn mi yìí, gbogbo ẹni tó wà lábẹ́ ohùn mi, ẹ̀mí Ọlọ́run èyí tí yóò ṣí òye rẹ, gbà á lọ́wọ́ báyìí láti dára rẹ.
The Spirit of God that will open your understanding, receive it now and to know who you are. Because if you are not seeing yourself as a king, you can't walk as a king.
Tó o bá ríra rẹ bí ọba, o ò lè máa ṣiṣẹ́ ọba.
If you are not seeing yourself as a as a dominion, you can't walk as a dominion.
Tó o bá ríra rẹ bí aláṣẹ,
If you are not seeing yourself as a ruler, you can't walk as a ruler.
tó o bá ríra rẹ bí olórí, o ò lè máa ṣe bí olórí.
I pray the understanding in God's word to know who you are, to make you at discovering your own vision, how God package your life, your own blueprint.
Mo gbàdúrà òye láti dára rẹ láti ṣàwárí ìran bí Ọlọ́run ṣe ṣètò ayé rẹ,
Receive that grace today in the name of Jesus.
Lónìí lórúkọ
I said, receive that grace today.
Lórúkọ Jésù.
From today, I see you begin to rule every power that ruling you before.
Lónìí, Ó bẹ̀rẹ̀ sí ní jẹ gàba lórí
I see you begin to take a dominion over every power you are run away from before.
Ó bẹ̀rẹ̀ sí ní jọba Tó ti sá fún látẹ̀yìnwá.
In the name of Jesus, from today henceforth, and I decree, I declare, in the name that above other name, because you are the image of God, ambassador of God, and to exercise the authority of God.
Lórúkọ Jésù. Láti òní yìí, mo pa á láṣẹ aṣojú Ọlọ́run,
As God releases word, He said, "Let there be light," and there is a light. And I stand in as a ambassador of God to your life.
Aṣojú Ọlọ́run sí ayé rẹ lónìí.
Every good thing that you are asking God to come, receive it today. In the name of Jesus. Receive your breakthrough, receive your success, receive your promotion letter, receive your job, receive your marriage shall be established. In the name of Jesus Christ.
Jésù Kristi.
I decree, I declare, you shall be a blessing to the generation. But listen very carefully. You can't understand the God word.
O ò lè ní òye ọ̀rọ̀ Ọlọ́run.
The Holy Spirit cannot become your ultimate friend
Ẹ̀mí mímọ́ ò lè di ọ̀rẹ́ kòríkòsùn fún ọ
without surrendering your life to Jesus.
láì jọ̀wọ́ ayé rẹ fún Jésù.
You need to be born again.
O ní láti di
Born again means to enjoy again.
Dídí àtúnbí.
The Bible says, if any man be in Christ, is a new creature.
Bí ẹnikẹ́ni wà nínú Kristi, Ohun àtijọ́ ti kọjá lọ.
All things shall pass away. So if you want to become a new creator, to a new Jerusalem to come down to your house,
Tó o bá fẹ́ di ẹ̀dá tuntun, Jerusalem tuntun láti sọ̀kalẹ̀ sínú ilé rẹ,
and for you to become a new person and starting a new life, you need to surrender your life to Christ.
láti di ẹ̀dá tuntun, láti bẹ̀rẹ̀ O ní láti jọ̀wọ́ ayé rẹ Ó ní jẹ́ kí ọkàn yìí wà nínú yín.
He said, "Let this mind be in you." It is after you surrender your life to Christ, and the mind of Christ will come unto thee.
Lẹ́yìn tó o bá ti jọ̀wọ́ ayé rẹ
The mind of a ruler, the mind of the winner, the mind of champions. Shall we bow your head down as you are closing your eyes? Anyone who want to surrender their life to Christ, you want to rule the kingdom of darkness, you want to rule, you want to reign over the power they are chasing you down and there before, they are pursuing you before.
O fẹ́ O fẹ́ ṣàkóso. Èyí tó ń lé ayé rẹ kiri.
You need to surrender your life to Christ.
Jọ̀wọ́ ayé rẹ fún Kristi.
When you have Christ, you have the light of the world. Darkness will never find a place in your life. Or you want to rededicate your life to Jesus, speaking this word unto me with me. Lord Jesus, I come unto you today. I surrender my life unto thee.
Mo jọ̀wọ́ ayé mi fún yín.
And I receive you as my Lord and Savior. Have mercy upon me. Use your blood and to cleanse me, my iniquity and transgression. Have mercy upon me and receive me as your child. Receive me as your child. Let the seed of greatness that you have deposited in me pronounce in my life and be manifest now. Be manifest now. Lord, do so in my life. Thank you because you have received me. Thank you because you have saved me. In Jesus' mighty name we pray. I decree and I declare upon your life.
Aláṣẹ lórí ayé rẹ.
From today, you are beginning to rule as a king, reign as a king over the kingdom of darkness, over the Lucifer, whatever thing the darkness have been denying you for. Receive it today. I said, receive it today because it is yours. I said, it is yours. It is your portion. It's your father that created it. Receive it in the name of not the devil that created it. It is God that created the child. The children as heritage of the Lord is a heritage of the Lord. Receive that baby. Establish now. Getting your promotion. Be blessed forever. In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù Kristi.